Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ọmọ Yorùbá ní tilé toko. Nǹkan tó ń jáde léèní, àwọn nǹkan kan wà tí a gbọdọ̀ sọ ń pa, a gbọdọ̀ jẹ́ kó pẹ́ jù. So màá try láti ṣe video as short as possible. Àkọ́kọ́ ni pé mo fẹ́ rọ gbogbo ọmọ Yorùbá, ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó kí gbogbo wa lọ sign. Ká sign sí kíní tí ìyàwó MKO Abiola tó ní kán sign 5 million signatory tán nídìí yẹn. Ẹ jọ́, nítorí Ọlọ́run, gbogbo ọmọ fọlọ́run bẹ́ẹ̀, lọ sign ẹ̀. Ṣé rí ilẹ̀ Yorùbá gbígbà, tẹ́nìkan bá gbé ń bì, táwọn kan gbé ń bì, táwọn kan gbé ń bì, ló máa ń dodidi. Please let everybody sign. It's very very important. Ẹ jọ́, nítorí Ọlọ́run, ẹ sign ẹ. Ẹ bá ti sign, káyọ̀ get 5 million kí iṣẹ́ tètè lè bẹ̀rẹ̀ lórí ẹ̀. Ẹ jọ́, nítorí Ọlọ́run, ẹ sign ẹ. A fẹ́ kí everybody kan jọ nítorí Ọlọ́run. Gbogbo ọmọ yẹn tí ò bá lè sign, ẹ gbé fáwọn family yín tí ò bá ní data, ẹ fún wọn phone number yín àti orúkọ yín, wọ́n á mọ̀ bọ́ yín máa ṣe lè tó kù. Wọ́n á mọ̀ bọ́ yín máa bá tẹ́ bá ní data, wọ́n á mọ̀ bọ́ yín máa ṣe lè tó kù. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé ní family náà, ẹ bá wọn ṣe. Tẹ́ ní phone number wọn lọ́wọ́, ẹ bá wọn ṣe. Àwọn tí ò lè mọ bọ́n ṣe operate, ẹ bá wọn ṣe. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Tẹ́ bá ti rí ẹni tó bá gbé wá, tó máa ní kẹ́ sign, ẹ máa sign. Tó máa ti kọ òmìnira Yorùbá sórí ẹ̀, ẹ sign ẹ̀. Tó bá ti jó òun, ẹ sign ẹ. Jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo fẹ́ ṣèkéde ẹ, jọ̀ọ́, nítorí Ọlọ́run. I need it badly. I need signature everybody badly. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ pé káàkiri gbogbo abúlé kọ́ mọ̀ pé Yorùbá ń lọ, Yorùbá máa dá dúró, a máa gbòmìnira wa láìpẹ́ láì jìnnà lọ́dún yìí ní pẹ̀lú ògo Ọlọ́run, kò ní ṣọdún tó ń bọ̀. Then mo tún fẹ́ tún ọ̀rọ̀ mo fẹ́ sọ yìí, mo fẹ́ wú àwọn kankan tí mo rí pé kò make sense. Èmi mọ̀ látayé dáyé náà máa ń sọ pé Yorùbá ló ní, pé Yorùbá ní wọ́n lọ́gbọ́n, wọ́n kàwé, wọ́n nímọ̀. But tí n bá rí bí àwọn ta fi ṣe olórí ńsìn, àwọn governor, àwọn ọba, gbogbo àwọn elite, Afẹ́nifẹ́re, gbogbo wọn yẹn, tí n bá wo gbogbo wọn, kí èèyàn kàn kúrò, kó kàn wò látẹ̀yìn bí gbogbo wọn ṣe wà yẹn, ẹ rí pé rà pé irọ́ kù díẹ̀ káàtó. Wọn mi rò pé wọ́n ní làákàyè yẹn bí expectation wọn dẹ̀ ló pọ̀ ju pé abúlé pọ́n pípé yẹn wọ́n smart ni. Àwọn bàbá yẹn, mo á rí pé rà pé mo mi rò bẹ́ẹ̀. Mi ò rò bẹ́ẹ̀. Máa fún yín ní sample kan wá nǹkan tí mo rí bá Adébánjọ tó sọ pé náà lórí constitution amendment. Ṣebí restructuring tó dúró síta, ṣé nígbà tó ń sọ pé kàn ṣe Yorùbá Nation, ẹ̀ ń fight fún restructuring tí ò ní make sense. Mo ti ń sọ, àwọn Fúlàní wọ́n smart jọ wọn tá máa ń rò kó bóyá bàbá wọn kàn kàwé, wọ́n ní certificate, wọ́n ní PhD, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ní professor, gbogbo ẹ̀. Àsọ wọn ní common sense. Tí Fúlàní tí ò kà wọn kan tó dẹ̀ ń yí wọn, ó dẹ̀ ń rí yí wọn níṣojú wa, dẹ̀ ń wò wọ́n. Since 1960 tán ti gba independent, náà ti ń yí wọn, náà ti ń yí wọn, tán fi tán yí wọn débi tán dé. I'm just tired of them. Mi mọ ohun tó ṣẹlẹ̀. Bóyá nǹkan kan bí àwọn Fúlàní yẹn lò nǹkan kan fún àárín yẹn ò yé mi. I just don't understand. Because my belief on Yoruba race is that we very smart and intelligent. But mo rí pé a kàn rò bẹ́ẹ̀ ni. Ó wá dójú tó yẹ kán ti show àwọn intelligence wọn yẹn, all those intelligent and all those kind of knowledge tán ní, tí yẹ kán ti ibi tó kán ti wá lò ó sìn, níṣẹ́ ni wọ́n ti rí lò rárá. Wọ́n ò rí lò rárá. Can you imagine? Kí Ọ̀ṣínbàjò tó ní SAN, odidi SAN, kó máa serve lọ́ndà ọmọ primary tí ò ní primary school certificate, kó tún lò ó, kó dẹ̀ dàbí Dundee United síbẹ̀. But I'm coming, mama tó bọ̀ díẹ̀díẹ̀ ni. Ẹ jẹ́ kó bẹ̀rẹ̀ látòrí àwọn governor. The new constitution tó náà ṣe, tó fẹ́ gbé power fún tí federal government máa control local government. Ṣé rí pé, ah, it's sad. Ṣé yín governor yín àbáwọn Akérédolú, Sanwó-Olú, gbogbo wọn yín, group yín yẹn, àsán gbogbo yín, nǹkan kan ń ṣe yín ni ṣá. I don't know what you guys are thinking. Àbí àwa la rò pé bóyá expectation wa ti pọ̀ jù àti overrate yín. Kò tí mi rò ní ó rà pé àti overrate yín jù. Ó rà pé you guys are just dumb ass. Kó má lè rí kankan ní kó lè sọ pé no.
Tí federal government ń try láti gba local, tí wọ́n ti gba local government, wọ́n ti gba gbogbo ilẹ̀ Yorùbá tán nìyẹn. Ṣé mọ̀ ni? Ẹ mọ̀ kó tó fi kọ́ àwọn Fúlàní yẹn wọlé. They plan, they are smarter than you. Wọ́n sọ pé gbogbo àwọn bàbá Adébánjọ, gbogbo àwọn Afẹ́nifẹ́re, Ọbásanjọ́, gbogbo àwọn ọba yẹn, gbogbo wọn, they are just, I don't know, something is wrong. Something is wrong with Yoruba people. Something is wrong somewhere. Ó dà pé something is wrong, but I think, but it's not everybody, not everybody. Exception irú bàbá wa Sunday Igboho, Professor Akintoye, pẹ̀lú gbogbo àwọn ọmọ ìlànà, gbogbo àwọn ọmọ ìlànà tí bàbá kó lẹ̀, àtàwọn tó wà ní diaspora tó ń agitate fún Yorùbá nation. Ó dà pé àwọn náà ponú bíi tàwọn bàbá tá à ń wò yìí àti overestimate wọn jù. They are not up to the task. They are not. Wọ́n ń dojú tì wá tàròkú bóyá léèyàn asán. They are just ajá tó kàn máa ń gbó ni wọ́n léyìn lẹ́nu. Gbogbo àwọn bàbá yẹn àsán kọ́ máa sọ grammar, kọ́ máa ṣàkọ́nú family, "I'm professor this, I do this, I know this," kó tán, kó dẹ̀ kágbádó fò àwọn ọba yẹn, kó kó kiri, kó máa fi gbálẹ̀ kiri, kó máa wóbìnrin kiri, gbogbo nǹkan mọ́ nìyẹn. They have no vision. Ẹ wọ́n Fúlàní, wọn kàwé much, but they have vision and mission. Èyí ò ní rárá fún race wọn. Wọ́n fẹ́ gbalẹ̀ yẹn fún race títí wọn. Èyí wá káwọ́ rọ̀ sí bẹ́ẹ̀. Ah, àgẹ̀yìn governors tó jẹ́ young young boys ní gbogbo yín, wọ́n ń ṣe yamayama. It's so sad. Ah, ẹ̀yin gómìnà, ṣé ìyá yín ìwà láyé ṣá? Gbogbo yín, ṣé ìyá yín ìwà láyé ṣá? Náà lè bá yín sòtọ́ ọ̀rọ̀. Gbogbo yín, kí lórúkọ ẹ̀, gbogbo yín Yorùbá governors mo bá wí, ẹ̀yin ìyá àwọn governor yìí, ṣé bí ilẹ̀ Yorùbá ṣe ń lọ ṣábíàmọ́ kọ́ níyìn ni? Ẹ lè pa ọmọ yìí kẹ́ bá wọn sọ̀rọ̀ ni pé ibi tí wọ́n kórè lọ pé ó yẹ kán support raise wọn ni. Ẹ̀yin ìyá àwọn governor mo bá wí o, ẹ̀yin ìyá wọn, ẹ̀yin tẹ́ bí wọn. I'm just so sad. Mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀. I don't know. Yorùbá race, I don't know. Ah, mo ṣé wàá possible ṣáà kí gbogbo wọn dẹ̀ wọ́n dẹ̀ kórè bákan náà, gbogbo wọn pátá? Àrí exception pé eléyìí tiẹ̀ yàtọ̀ o. Gbogbo wọn just same, àti tó ti rú tẹ́lẹ̀, same ní gbogbo wọn. Gbogbo yẹn wà callous, heartless, no woman feeling tó ń ràn lórí yín rárá. Ó ní gbalẹ̀ yín, àwọn Fúlàní ẹ̀ fi yé pé àwọn gbọ́n jù yín lọ. Kéye sọ pé smart mọ́, you are just one bunch of fool ní gbogbo yín. Fúlàní obìnrin play yín, ẹ wọ́n ṣe ń play yín, ẹ wọ́n ṣe ń play yín. Wọ́n tún mú local government, wọ́n tún sọ di federal government, wọ́n tún gbé rúgà. Ẹ mọ, ẹ jẹ́ sọ mi, ṣé àwọn Fúlàní tán kó wọlé yẹn, plan rárá plan, wọ́n kó wọlé kó máa wà ní búkà kiri. Ṣé bá dé gbogbo onígbó tán yẹn, wọ́n máa ní local government títí tí wọ́n náà máa create fún wọn. Ẹ̀yin ọ̀dẹ̀, ẹ̀yin governor òpònú òṣì, wọ́n á create local government fún wọn nínú igbó yẹn. Wọ́n ti domo nílẹ̀ nìyẹn. Ha, ó mà ṣe irú àwọn òwò la wọ lọ́hùn. Ta ni Yorùbá ṣẹ̀ báyìí? Kó má rí inú gbogbo àwọn gómìnà kájẹ́rì tó yarí nu gbogbo àtọwọn bá a àtàgbà àtọmọdé, gbogbo rẹ̀ bákan náà. Kò sí inú tó kò sí tó ṣe sọjí nu gbogbo wọn. Wọ́n tún kàn lọ́n tún sọ fún wọn, irọ́ wọn tún gbọ́. Ah, it's sad. But ẹ̀yin ntẹ́ máa jẹ tí ò jẹ́ gbọ́n yẹn, ó máa yọ́lẹ̀ fún yín láìpẹ́. Ntẹ́ mọ́ jẹ tí ò jẹ́ kẹ́ gbọ́n yẹn, àtàyìn ọba, àtẹ̀yìn elite, àtàfẹ́nifẹ́re, àtẹ̀yìn àgbààgbà ìsín Pa Adébánjọ wá ń fẹ́ fún pé gbẹgbẹgbẹ lọ́yìn ọ̀gẹ̀ ṣùgbọ́n tó ń sọ pé kó join Yorùbá nation ní restructuring, restructuring, restructuring ẹ̀ ṣé ó tán? Àná Fúlàní gbọ́n jù yín lọ. Akọ̀ sọ́pọ̀ àwọn bàbá wa yẹn gbọ́n gbọ́n kankan. Àwọn bàbá wa yóò gbọ́n, wọ́n kàn ń tán wa ní wọn gbárùn kan nìkan lọ́pṣẹ́ wọn ní just few of them. Tí ó bá sí Professor Akintoye tó jí gbogbo wa ń sìn pẹ̀lú bàbá Sunday Igboho, bí ẹ bá ṣe kó bí àwọn Afẹ́nifẹ́re mọ́ bá ṣe kó gba wọnú ẹ̀rọ̀fọ̀ nìyẹn. Bàbá Ọbásanjọ́, ah, ṣé ẹ̀ rí iná ṣá? Ṣé ẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé ẹ̀rọ táwọn Fúlàní nǹkan yín tó ń gbà ẹ̀ rí gbogbo game tó ń play bàbá Ọbásanjọ́. It's just a sad, sad news. I'm not happy. But mo ti expectation ta fún àwọn bàbá yìí ti pọ̀ jù. Akínmi ṣe rí pé no, they not up to the task. Wàláì. Tó máa fún mi láì máa eliminate gbogbo yín. Tọ́nà bá fún mi láṣẹ yẹn, máa eliminate gbogbo yín. Ó dà pé ń ṣe Yorùbá. Ó dà pé ń ṣe tọ́nà ń fi làákàyè sí lọ́kàn gbogbo yín. Ẹ̀dẹ̀ ń jẹ́ kí Fúlàní tó dẹ̀ ń destroy lẹ́yìn lójú ayé dẹ̀ tún káwọ́ rọ̀ kí èlò náà fún yín, èlò náà fún yín. Nǹkan tó tún fún yín lórí ilẹ̀ yín náà tún ti mú wọ́n tún fún yín owó àbúná fi ṣàbúlà lejò kẹ́ máa pa àwọn ọmọ race tì yín. Ah, it's a shame. Tẹ̀yìn ọba yẹn ló worse jù. Ẹ̀yin ọba yẹn ló worse jù. You create all these nemesis for Yorùbá nation, for Yorùbá land. Ẹ̀yin ọba yìí àtẹ̀yìn elite òfò gbogbo yín, àwọn Afẹ́nifẹ́re, wọ́n kàn kóra wọn jọ ní professor SAN gbogbo ẹ̀. Ewúrú Ọ̀ṣínbàjò odidi SAN, ewu ń ṣe dàgínní dàgínní extra tire, kò function, ó dull, ó dull. Kọ́kọ́ máa sọ òyìnbó nìkan náà mọ̀, but the rest wọn ní common sense, common sense, common arithmetic, 2 plus 2 kọ́ pé ibi táwọn people yẹn lọ, ibi táwọn lọ lélẹ̀. Wọ́n dẹ̀ tún shut up. Báwo ló tẹ̀ ṣe rí granddaughter Awólọ́wọ̀ fẹ́? Báwo ló ṣe jẹ́ gan? Bó ló gbà? Ibo ni wọ́n máa yẹn kan ti rí ẹ gan? Ó tún yá Ọ̀ṣínbàjò, ibi tí òbọ̀n yẹn tún rìn dìde, wọ́n tún gbé Fúlàní fi ṣe vice fún. Ẹ̀yin Redeem, ẹ̀ tún máa tẹ̀lé. Bá Adébóyè àjọ máa wọ ṣòkòtò kan náà ni. Èmi mọ̀ pé ẹ mọ̀ nípa plan yìí. Adébóyè, àmọ́ pé ó mọ̀ nípa plan yìí because ìyàwó Tinubu inú ṣọ́ọ̀ṣì ló wà. Ìyàwó Tinubu ó ready àti da Tinubu fúnra rẹ̀. Ìyẹn ìyàwó Tinubu ó máa da Tinubu lọ́wọ́ táwọn báyìí bọ̀ yìí. As far tó yí tó bá rí pé Ọ̀ṣínbàjò tán jọ wà nínú church máa di president, ìyàwó ẹ̀ máa da, ìyàwó Tinubu máa da lọ́wọ́ táwọn yìí. Mo dẹ̀ ti sọ ọ́nà fídíò mi tí mo ṣe lánàá àbíjẹta pé Tinubu wọ́n ń gé ka ẹ̀ ni wọ́n ń ṣá, wọ́n ń ṣá bọ́nà yẹn ń ṣá yẹn. Ẹ má ní Ọ̀ṣínbàjò mọ̀ pẹ̀ pẹ̀lú gbogbo àwọn MC Olúọmọ pẹ̀lú gbogbo wọn ń ṣá wọn rẹ̀ wọ́n máa yọ wọn sẹ́tìn láìpẹ́ láì jìnnà. Gbogbo Tinubu kí gáǹgì yẹn gbogbo wọn ó máa wọlé wẹ́lò nísìnyẹn, máa ní ẹ ṣáà máa wò wọ́n ń ṣá wọn bọ̀ ẹ̀ náà máa ṣá wọn, máa ṣá Tinubu wẹ́lẹ́wẹ́lẹ́ lẹ́ni. Ẹ máa gbàgbé Tinubu láìpẹ́, Tinubu kẹ̀. But Adébóyè, Adébóyè, ṣé wàá ní òmò sí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí? Ó dẹ̀ ń sọ pé òun sin Ọlọ́run and you can't say the truth to power. Just to say the truth to power. Kò wọ Ọlọ́run tó máa ń pè tó fi ń kó gba àwọn ará chọ́ọ̀chì ẹjọ́ Redeem tí gbọ́n náà pọ̀ Ọlọ́run ló ń pè kó wá béèrè ìyànjú Ọlọ́run lọ. Adébóyè, that's what you're doing. Gbogbo ẹ̀yin ní kọ́kọ́ pẹ̀lú ilé ojú yọbọ winners yẹn náà same. Ẹ béèrè èèyàn ju Ọlọ́run lọ. Àmúyẹ ìgbà tí mo sọ pé ẹ̀sìn Ọlọ́run máa ń sọ fún yẹn, ẹ̀sìn Ọlọ́run, Ọlọ́run kọ́ lẹ̀ ń sìn, èrò lẹ̀ ń sìn, image lẹ̀ ń wá, authoritarian power lẹ̀ ń wá. Ẹ̀yin pastors yìí, ẹ ah, you can't speak, ẹ tell you can't say, wọ́n máa ń sọ kí wọ́n máa ní say the truth to the devil so that the devil will be ashamed. Ẹ lè ṣe wọ́n tẹ̀ fẹ́ pa ike dúró bí Stephen tó wà ní Bible. I will stand by the ẹ̀yin ò lè ẹ̀ dúró tọ́ Ọlọ́run. Ọmọ yẹn pa ọmọ ọjọ́ yín dúró pé ìkànnì lè ráwọn kan díẹ̀ cover ẹ ló máa bẹ Fúlàní kọ́ ló máa débi àwọn ọmọ Redeem. Ṣé bí nǹkan tẹ́ ṣe nìyẹn pẹ̀lú méjì tẹ́ lọ ṣe nígbà tó máa ọmọ Redeem ṣé ní Kaduna àbí náà ti mú wọn gbà yẹn? That's what you did, Adébóyè. Ṣé bí nǹkan tẹ́ ṣe nìyẹn? Tó sì bá jọ náà sọ pé kọ́ má débẹ̀ ẹ tẹ̀ tarí sí tọ́lọ́run dá ẹ̀yin wá ń support àwọn Fúlàní tó wọ́n níran yìí, tó wọ́n á smart gbogbo yín. Tàdé rò pa ní àwọn tó were educated, tó ní àwọn tó ń lóye, tó ń lọ́gbọ́n, tó ní làákàyè. Expectation wa ti believe pé àwọn bàbá wa àmú trust wọn, àsán àsán òfúùtù fẹ̀tẹ̀ ní gbogbo yín àti pásítọ̀ àti àtàgbánu yín àtọba. It's a shame, it's a shame. Ẹ wo constitution tó tún constitution amendment tó ń ṣe tó fi rẹ́ yín mọ́lẹ̀, wọ́n tún ti gba local country pé under federal government. So ẹ̀yin governor, you are very useless. Ah, it's a shame. Yorùbá, àwọn bíbí fẹ́ parí sí Yorùbá ni.
But àwọn olódo leader olórí burúkú tá a kó jọ yìí, wọn ò rí náà, wọn ò rí náà. It's a shame, it's a shame. Wọn ò rí náà. I don't know. Wọn ò rí náà. Tí ah ẹni wọn Ọlọ́run sọ pé òun la ilẹ̀ Yorùbá kọjá ń sìn tolúwa láṣẹ. Èmi sọ fún yín, ẹ jẹ́ kán sign petition yẹn, that 5 million petition, á gbalẹ̀ wa padà. Confam, ẹ á máa gbalẹ̀ wa padà. Ṣé ní jẹkújẹ tí tẹ̀ ń jẹ yẹn, gbogbo yín nílẹ̀ Yorùbá, a máa wá yín tì, à ní rí yín. Gbogbo yín tẹ̀ ń ṣe ká má rí ilẹ̀ Yorùbá gbà, Ọlọ́run ò ní fún yín lálàáfíà. Ọlọ́run ní fún yín lálàáfíà pẹ̀lú gbogbo ìyàbọ̀ yín jọmọ ọmọ Yorùbá káàkiri. Àwọn ọmọ tẹ bí tẹ̀yin rò pé nǹkan tí àwọn Fúlàní ń fún yín, ẹ̀yin ń tọ́jú ẹ̀dá àwọn ọmọ tí àwọn ọmọ yín ò ní jèrè nǹkan tẹ bá tọ́jú lẹ̀ fún wọn. Àìsàn náà máa fi wò, because oògùn gbogbo wa lẹ́yìn ń kó fáwọn ọmọ títí yín. Oògùn títí wa lẹ́ ń kó fáwọn ọmọ tí yín. Àwọn yẹn ní jèrè wọn. Àwọn yín gan, ọmọ ọmọ yẹn ò ní jèrè wọn. Gbogbo àwọn ọmọ tó kù yìí àti bámiṣe gbogbo tán pa yìí, wàláì, Ọlọ́run máa pa yín lẹ́kún nílé gbogbo yín, nínú gbélé gbogbo yín ni gbogbo yín àgbààgbà yìí. Ọlọ́run máa pa yín lẹ́kún. Gbogbo ẹ̀yin governor, ẹ̀yin tẹ̀yin ìyá governor, gbogbo tẹ́ ẹ̀ lè bọ́mọ yín sòtọ́, Ọlọ́run máa pa yín lẹ́kún. Bí gbogbo àwọn tó ń pa yìí tẹ́kún ló wà nílé ìyá wọn, tẹ́kún ìbànújẹ́ ló dé bá ìyá wọn, òbí tó bí wọn náà, ìbànújẹ́ máa kàn yín náà, because ẹ̀yin lẹ ní authority, ẹ̀yin lẹ ṣe nǹkan tí ìlú ń fẹ́, ẹ̀ẹ́dẹ̀ tún sọ nǹkan. Ọlọ́run máa kó bànújẹ́, máa kó bá yín ni. Àgàwọ̀ Sanwó-Olú, tíyàwó ẹ̀ ńgbà tó ń pààyàn, ìwọ ìyàwó ẹ̀ tó wà náà jójú ẹlẹ́yà ẹ̀ ń lọ party kan, ìbànújẹ́ máa kàn yín, ó máa kàn dílé yín àti ìyá ẹ̀ gbogbo yín, because tó bá jẹ́ ìyá tó da ní ìyá gbogbo ìyá yìí governor yẹn ni, ó yẹ kán ti pè yín, kán ti bá yín sọ̀rọ̀. Ó yẹ ká ti rí at least one governor tó máa kàn, tó máa nínú tó máa pa òun nìkan pa òun. Àrí gbogbo ẹ wá dàbí ràgó gọlúgọ, àtàgbà tọmọdé àtọba. Àwọn ọba yẹn tó máa ti kágbádá òfò àdánù sọ́rùn sọ́rùn, kán dẹ̀ fún wọn lóbìnrin, kán máa lọ party orí burúkú àdánù, ó tán. Ẹ̀dẹ̀ tí wọ́n á ń dara yín. Lámídì, ó ti da Tinubu. Ìwọ náà ló ń gbawó lọ́wọ́ Délé Mọ̀mọ́dù, ìwọ náà ló ń gbawó lọ́wọ́ Ọ̀ṣínbàjò, ìwọ náà ló ń gbawó lọ́wọ́ Tinubu. Kò síbi tó kí ti ń jẹ. The same thing náà, campaign manager Tinubu, Ọ̀jájá, the same thing. Kí lórúkọ ẹ̀? APC manager ní òun ló ń campaign fún Tinubu. Odidi ọba, òun ló bá sọ ṣiṣẹ́ jẹ́ wọ́n ní tọ́jú bá sọ jẹ́ wọ́n ní pé no, you don't advocate for any political party. Omi sọ pé ẹ̀yin àgbà yìí, ẹ̀yin gangan lẹ ń destroy ilẹ̀ Yorùbá. Ọlọ́run dẹ̀ máa, Ọlọ́run máa dì pẹ̀lú gbogbo yín. Ọlọ́run máa dì pẹ̀lú gbogbo yín. Ọlọ́run máa dì pẹ̀lú gbogbo yín. Tẹ́ bá wo nǹkan táwọn Fúlàní ẹ náà, Fúlàní bọ́ yín set ara wọn, bọ́ yín lọ, ẹ wọ́n bọ́ ṣe ń set ẹ lọ, bọ́ yín set ẹ ó nukọ̀ sọ wọn kọ́kọ́ jẹ́ káwọn Fúlàní kan wọlé, kan wọlé gan, kan pọ̀ gan. Ṣé gbogbo tó ń dúró sí yẹn, wọ́n máa create another new local government yìí fún wọn. Ẹ̀yin òpònú àgbáyé òfò yìí, wọ́n máa create new local government fún àwọn Fúlàní yẹn bẹ̀ yẹn. Wọ́n ti dó nílẹ̀ bẹ̀ yẹn nìyẹn. Pálọ̀ ìfẹ́ wọn lẹ́ election ṣèmi tó bá kà síta ni wọ́n á fi yín pé population àwọn tó wà nígbò wọ́n ju ẹ̀yin ọmọ nílùú lọ. Ó dà pé ó dà, you people are not smart. Ah, wọ́n á fi population, wọ́n á fi jù yín lọ. Wọ́n ṣe máa ẹ̀ lè rí constitution 99 constitution, ẹ̀ lè rí change. Baba Adébánjọ, you are just wasting time. Ní kẹ́ máa sọ̀rọ̀ mọ́, go and sit down. Ìgbà yìí láàárọ̀ yín tẹ̀ wọ́n á sunkún ẹ̀ constitution kẹ̀ pé ó jẹ́ kó worse sí ni. Kí ṣé kò worse tẹ́lẹ̀ ni? Ṣé kò worse tẹ́lẹ̀ ni? Ó ní fún tẹ́ wọ́n á fẹ́ ń sìn ìwọ ni wọ́n fẹ́. A ní wisdom, kí wọ́n ní vision fún future, fún ìran ẹ̀ ní gbogbo yín ẹ̀ ní, ẹ̀ ní, ẹ̀ ní. Mi rí kan nu yín ní gbogbo ẹ̀yin leader ilẹ̀ Yorùbá. Mi rí lẹ́yìn Professor Akintoye pẹ̀lú gbogbo àwọn ọmọ tó wà lẹ́yìn wọn tó jẹ́ ọmọ ìlànà àti bàbá Sunday Igboho àti gbogbo àtàn campaign ní abroad yìí ni láàárín pé nǹkan tó ń ṣẹlẹ̀ yóò ń ṣàrẹ̀ pọ̀tọ́. Ẹ̀yin bàbá ta rò pé ọba àwọn kan ṣe wọ́n wà educated, wọn àsán àsán àsán, èèyàn bu olè, oúnjìbìtì ní gbogbo àwọn olè. Bàbá Sọjọ́, wọ́n ní màkànmákan ló yẹn kàn á kàn yóò dà pé ẹ̀ tí mo bí tó ń lọ. Kò tí ì yé yín ni, kò tí ì yé yín, kò tí ì yé yín. Ṣe bí táwọn Fúlàní ẹ̀ ń tò lọ? Ṣe bí táwọn ń tò lọ? Ṣe bí táwọn ń tò àwọn ọmọ tí wọ́n bọ́ yín fi style tó wọn tó náà ń wọlé sí yín lára nílẹ̀ Yorùbá? Ebi Fúlàní ṣe ń tò tó ń wọlé sí yín lára nílẹ̀ Yorùbá.
It's a shame ká má nírú yín ní bàbá àbí ní leader. Odò odò kán fi yín ṣe nǹkan oṣù dànù. Káwọn ya yín, gbogbo yín di governor, kán fi yín ṣe nǹkan oṣù dànù ní gbogbo yín. Ká má rí irú yín. Ọlọ́run tó jẹ́ irú yín jẹyọ mọ́ nílẹ̀ Yorùbá. You just a coward, callous, wicked soul. Ẹ wo Mákindé yẹn náà, very quiet but killer ni Mákindé, killer. Àbí, but you guys are young, ẹ̀yin governor, kò sí ẹ̀ travel rí ní àárín yóò tiẹ̀ yé gbogbo ilẹ̀ tí travel ti mọ bó ṣe ń lọ. Ṣe báwọn ọmọ yín ń sọ bó ṣe ń lọ ní Europe, everywhere, àbí wọ́n sọ fún yín ni? I can't understand the way you guys are raised. I don't know, mi ìmọ̀ tó ń ṣe yín. Owó ìṣe lè gbé lọ́rùn tẹ bá owó tán yẹn pín tẹ rò pé ẹ̀yin rìn sá tẹ̀ ń kó ẹ ṣe lè kó lọ́rùn ni. Àwọn ọmọ yín mú tẹ bá kú tán, ṣe rò pé àwọn ọmọ yín lè rówó yẹn náà ni? Owó ègún ni owó tẹ̀ ń kó pamọ́ yẹn, owó ègún ni. It's a pity pé you have no spiritual wisdom. Ẹ ní tẹ bá wú ọ̀kan, tẹ bá, if you know how God works, gbogbo ilé tẹ̀ ń kó tó ń jọ yín lójú, material gold, bẹ́ẹ̀ ni gbogbo àwọn báyìí náà wọ́n á kó gold sọ́rùn, wọ́n dàbí olórí burúkú kalẹ̀. Àwọn ẹni káwọn kan máa dọ̀bálẹ̀ fún, kò ní dá fún yàrá yẹ anybody. Wọ́n dọ̀bálẹ̀ fún ta ni? Ọ̀lẹ́gbọ̀n àwọn ọ̀kẹ́ lọ ṣiṣẹ́. Ẹ̀yin ọba òfàdánù, ẹ̀yin ọba tẹ̀ ń ṣe ọba, ẹ̀yin ọba politician yìí, ẹ̀yin ọba tẹ̀ ní làákàyè, ẹ̀tẹ̀yìn àgbààgbà òfò, Afẹ́nifẹ́re, òpònú ayédàdà, gbogbo wọn. Kọ́kọ́ máa sòyìnbó náà máa fi ń rọ̀ pé àwọn ti gbọ́, àwọn ní wisdom. Àsán kan sòyìnbó lásán, wọn ò ní wisdom. Ọ̀tọ̀ ní wisdom, ọ̀tọ̀ ní kí wọ́n gbóyìnbó náà. I will give you one point. Ṣé Baba Sunday tẹ̀wọ̀n yẹn is illiterate, educated and with wisdom. But ẹ̀yin, educated illiterate lẹ́yìn. Ṣé rí bó ṣe yí fún yín? Tẹ bá rí wisdom tó lọ́n fún Baba Sunday Igboho àti Professor Akintoye, gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin leader ẹ̀ ní. Even bàbá yẹn tún jáde lára yín, ó tún sọ fún yín, ẹ̀ ní rí nígbà pé yà fọ́nú fọkàn ní gbogbo yín. Kò má sí kankan nu yín. Ah, it's a shame. Mo kàn fẹ́ sọ Tinubu nípa ti Tinubu. Yẹn náà kò move me. Tinubu is not going nowhere. Mo ti sọ, wọ́n ti ń gé ka ẹ̀. Mo ti sọ, wọ́n yanjú ẹ̀ ni tó máa fi mú mọ́lẹ̀, tó máa fi wọlẹ̀ yìí. Tinubu máa wọlẹ̀ before some months ń sìn, wọ́n máa tẹ̀rì ẹ̀ ṣáà rí tí Wàsíù kò gbẹnu sókè mọ́ gbọ̀ngbọ̀n mọ́. Tẹ̀ bá ti tọ́ máa ti mú MC, tọ́ máa ti ṣáì ní Gabas ètò abẹ́ kan dáná sun, kó bóun náà ṣe máa ń ṣàwọn èèyàn kan ṣá bájínà tù sí lára. Bá ti lọ, ẹ rí pé gbogbo ohun tá à ń pariwo YouTube tẹ̀ ń pariwo lẹ́kọ̀ọ́ ẹ̀ máa lọ́lẹ̀ lọ́wọ́ kan. Àwọn gómìnà máa dì pẹ̀lú ẹ̀ sí irú èèyàn sọ pé ok, mo fẹ́ sọ fún nǹkan ṣe rí ibi tí ẹ̀yin leaders wa, ibi tí ẹ wọ́ọ̀sì sí, ẹ dẹ̀ fi àwọn tó kàwé lẹ̀, ẹ wá mú ẹni tí ó kàwé, ẹ fi ń terrorize àwọn tó kàwé. It's a shame. Tí n bá rí bí MC Olúọmọ náà ṣe ń sọ̀rọ̀ pé òun ò ní kúrò tó náà ṣe àti òun náà, ah, it's a shame, it's a shame, it's a shame. Tó náà ń prove pé yes, wọn lè lóun ní, ah, ìwọ òun, ah, ibẹ̀ làwọn ọba yẹn náà wò rẹ́ wọn bá gbogbo wọn dákẹ́ nígbà pé jẹkújà tẹnujẹ. Irú MC Olúọmọ tó kàn gbé kàn dàdọ̀ balẹ̀, kàn ṣá kòbókò ń dì. Ah, tani yẹ bó atẹnujẹ gbóyin bákan bákan, ó lè ní gbogbo yín. Ẹ ti oríṣiríṣi tẹ ti pààyàn, ọwọ́ yín ò mọ́, kò jẹ́ kẹ́ lè act. Ẹ ti bà ìran yín jẹ́, ẹ ti bà ìran ọmọ ọmọ yín jẹ́. Gbogbo ẹ̀yin ọba, ẹ̀yin leaders, ẹ ti lò wọ́n fún iṣẹ́ kan tí ó yẹ pé kò ní jẹ́ kẹ́ lè sọ̀rọ̀ sí wọn. Irú MC Olúọmọ yẹn, mo tí ò lè fìdí ìgò kọ́ ó, kò mean anything o. Mi kò ń yí pé èbú o, mo kàn fi sọ̀rọ̀ kẹ́ fi compare ẹni tó lọ school, tó suffer, tí yẹ akiri kan kéré lọ, tó máa fi rán ọmọ lọ sí school. Eléyìí yẹ ò kiri kan kókàn ya tọ́jú ọ̀nà náà fi ṣe overhead ló tún sọ pé tóun bá fóun ṣe MD. Can imagine irú ẹ̀ sí odidi governor kó máa bá governor? Can you, I don't know, maybe you understand what I'm saying. I don't know, maybe you understand what I'm trying to say.
Abẹ́rẹ́ gap yẹn ni MC Olúọmọ sí governor. Ah, tout bọ̀ nígbà pé governor náà gbẹ́ pé àwọn tout yẹn náà ló gbé wọlé. So ọ̀nà dà, wọ́n kàn ti lò tán ni, wọ́n ti lo MC tán, wọ́n ti lò tán báyìí. Wọ́n máa ṣẹ́ lẹ́yìn ni, wọ́n máa ṣẹ́ pa ni. Ẹgbàá bẹ́ẹ̀, wọ́n máa ṣẹ́ pa láìpẹ́ láì jìnnà. MC wo wọ́n á ṣe lẹ́yìn pa ń sìn, ẹgbàá bẹ́ẹ̀, wọ́n á ṣe lẹ́yìn pa. Ah, mo kàn máa wá, mo kàn wọ́n fi mọ́tò náà ṣe dàlà mọ́ ẹgbẹ́ kí n dábìrì nítorí ilé. Ha, so Yorùbá wa bàjẹ́ gan-an. Ah, òun náà rí pé pípààyàn ó rampant, àwọn èèyàn ò mind mọ́. Ọmọ mi àná ready àti tàyà àwọn ṣe everything. Ẹ̀dẹ̀ láwọn àgbààgbà pọ̀ nígbà pé àwọn àgbààgbà yẹn náà ló rán wọn kó máa gbórí èèyàn wá, kó máa àwọn àgbà tẹ̀ wọ̀nyẹn wọ́n ní o. Àwọn náà instigate àwọn ọmọ yẹn o. Àwọn náà kàn àpọ́n tó ń nígbà tí wọ́n ti fún ọ ní 20 tán kàn, ah, kán náà fi lókìkí, kán lè fi drone position. Ah, gbogbo, ah, it's a shame. Àga àwọn ọba yẹn ló tiẹ̀ worse jù. Àwọn ọba yẹn dàbí àpẹta àtọwọ́ àpẹta tó bá ti dọ́dọ̀ bàbá yìí, problem ẹ̀ sá àsán bá bá ìṣòro ilé ayé ilẹ̀ Yorùbá làwọn ọba yẹn. We don't want king anymore. Ìṣòro ilé ayé ilẹ̀ Yorùbá làwọn ọba yẹn. I'm telling you the truth. Àwọn ìṣòro ilé ayé ilẹ̀ Yorùbá, àwọn ọba yẹn pẹ̀lú àwọn leader òfò. Àwọn ọba yẹn náà ló kó wọn jẹ nígbà yẹn táwọn gbogbo àwọn tá à ń pè ní leader ń sìn. Àwọn ọba yẹn, influence ọ̀nà fi ń kó wọn sí position nígbà yẹn. Tó ń pè ọba ni ó máa fìyàn sí federal government job. Bọ́n yẹn ṣe láyé ìjọ yẹn. Òun lẹ́rí gbogbo àwọn bàbá yẹn tó gbọ́n rí náà àtàwọn tó wà educated nínú wọn, kò sí èyí tó lẹ́nu ọ̀rọ̀. Wọ́n ti jẹjẹ kújẹ, wọ́n ti jàjẹ bánu, wọ́n ti jàjẹ bánu. It's so sad. But a sọ fún yín, ṣé mo sọ fún yín, alálẹ̀ ti kúrò nílẹ̀ Yorùbá. Alálẹ̀ ti kúrò lọ́dọ̀ gbogbo àwọn ọba yẹn. Tí máa sọ táwọn alálẹ̀ wà fún yín, á yà yín lẹ́nu. Àwọn jáde, wọ́n ti ń jáde, wọ́n ti wà káàkiri. Ní tí ò ti yé yín nìyẹn. Ẹ̀yin wo, àná Ọlọ́run la bìlà ilẹ̀ Yorùbá kọjá, ẹ̀yin ń ṣe kíni. Gbogbo yín lẹ máa káwọ́ sókè láìpẹ́ ṣáà. Nǹkan tó wà ń bẹ̀ ni pé tẹ bá káwọ́ sókè, àwọn ò fẹ́ rí yín mọ́. Màá máa sọ fún yín kẹ́ tètè máa mọ̀. Ibi tẹ bá fẹ́ sá lọ ní kẹ́ máa sá lọ. Gbogbo ẹ̀yin ọba yẹn, ibi tẹ bá fẹ́ sá lọ ní kẹ́ máa sá lọ, kẹ́ máa kó adé yín lọ, kẹ́ kó gbogbo ẹ̀ lọ ní ibi tẹ fẹ́ sá lọ ní kẹ́ máa sá lọ. Ibi tẹ bá fẹ́ sá, àgbàlẹ̀ Yorùbá àfẹ́ rí yín bẹ̀. Àfẹ́ rí yín tìrantìran. Because tó bá jàgbá ni ẹ̀yin rí bọ́n ń ṣe ọmọ ilẹ̀ Yorùbá, bọ́n ń ṣe kó tẹ̀ má jẹ́ ọmọ Yorùbá, ẹ bọ́n yín pààyàn ń ṣojú tó jẹ́ tó bá jẹ́ ẹlẹ́ran ara bọ̀ tí gbà pé kalẹ̀ yín náà. The same thing wọ́n náà Ọbásanjọ́. I'm still coming o, mi ò tí ì dé ni o, mo dẹ̀ ti sọ, I've given you Ọbásanjọ́, no stick and carrot, they just playing you. If you think you are smart, àwọn Fúlàní smart ju ẹ̀yin leaders wa lọ àtẹ̀yìn ọba yìí. Wọ́n smart ju yín lọ. Àwọn tó wà l'abroad tí àwọn alálẹ̀ wà nù wọn, tó ń jí àwọn tó wà nílé náà ń jàjà, alálẹ̀ ló ń jàjà, ẹ̀yin ẹ̀ òfútù fẹ́ tẹ̀ gbogbo yín, gbogbo yín pátá from A to Z. Ẹ̀yin wo. Mo kàn fẹ́ tún tẹnu mọ́ signatory tán ní kàn sign, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ sign ẹ, àgbàlẹ̀ Yorùbá, ẹ fa àwọn bàbá yẹn lẹ̀, wọ́n á fi ìlú lẹ̀ fún wa ni. Gbogbo àwọn àfihàn museum lẹ máa dà, gbogbo àwọn àfihàn museum ni a máa fi pìtàn, museum ní à nídọ̀ọ́ba mọ́lẹ̀ Yorùbá. À nídìí àwọn elder tán lọ́pọlọ, tán ní wisdom, tán ní common sense, à nídìí wọn lẹ̀ Yorùbá. We want the smart one, the good one. Gbogbo àwọn tó smart, gbogbo àwọn tó dá nílẹ̀ Yorùbá, gbogbo àwọn làwọn ọba yìí àtàwọn leader àtàwọn pẹ̀lú gbogbo wọn ti rì mọ́lẹ̀, wọ́n ti báyé wọn jẹ́. Àwọn ẹ̀rí pé àwọn olórí burúkú governor tó ṣe àwọn dàda díndín bíi tí wọn ò lè tán tẹ́kọ̀ lè ọ̀dájú apààyàn ní gbogbo irú Sanwó-Olú, ẹ̀ Mákindé, gbogbo wọn yẹn, Akérédolú àti gbogbo olóṣì, gbogbo wọn orúkọ gbogbo àwọn màlè yẹn tán. Àwọn olórí burúkú governor tó ń ṣe governor. Governor mi àdìdá ajá fún ẹ̀rí wọn dákẹ́. Wọ́n dẹ̀ pass everything through their nose before their eye. Wọ́n dẹ̀ ránjúlẹ̀, wọ́n dẹ̀ ń wò bí olóńdù. Bàbá Ọ̀ṣínbàjò, ah, you are a disgrace. You are a disgrace, Ọ̀ṣínbàjò. You are a disgrace. You are a useless man. Kò séèyàn lọ́run lára ẹ̀. Ah, ó dẹ̀ pẹ̀rẹ̀ pastor. Redeem, are you proud of this fucking guy? Ṣé Ọ̀ṣínbàjò, are you proud of him? Adébóyè, ah, if you are proud of him, èṣù ń gbénú ẹ̀yin méjèèjì. If you are proud of Ọ̀ṣínbàjò, èṣù ń gbénú ẹ̀yin méjèèjì. Èṣù ń gbénú ẹ̀yin méjèèjì. Ọ̀dájú ni.
Ọ̀dájú. Kò yọ Winners náà lẹ, kò yan Bákàrè wò, ń dọ̀tí ni Bákàrè wò, ń dọ̀tí ni Bákàrè wò yẹn kò gẹ́ra alátẹnujẹ, alátẹnujẹ nìyẹn. Bákàrè kẹ náà, wọn ta ṣí mọ́ lórí burúkú sọ́wọ́ náà méjì. Ó kàn láti múlẹ̀ tún wo ibì kan náà tí Abba Kyari, tí ìyàwó ẹ̀ ṣe rí àwọn Fúlàní, ẹ bóyin dọ́gbọ́n, wọ́n máa ló rẹ̀ pé kinní kankan, wọ́n tún ní extradite bọ̀bọ́ yẹn lọ sí Amẹ́ríkà. Tó fẹ́ bọ̀bọ́ yẹn rágàbo, bọ́ yẹn fi technique tó dẹ̀ ń bọ ọmọ tí wọ́n mọ́lẹ̀. Ẹ̀yin bàbá òfò táwa pè ń bàbá tá a rò pé aléyàn tá a lè sá wá bá, àṣà ẹ̀gún ní gbogbo wọn, wọn ṣe sá lọ bá. Ẹ gbà Ọlọ́run, àná ló ń gbalẹ̀ Yorùbá kọjá, ẹ gbà ẹ̀yin wèrè yìí, ẹ gbà pọ́ lọ́n wa. Ṣé Ọlọ́run tẹ́ ẹ gbà pọ́ lọ́n wa yẹn, àtẹ̀yìn Redeem àti gbogbo ẹ̀yin ṣọ́ọ̀ṣì Winners àti gbogbo àwọn òfò ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀ ń ṣe kiri yẹn, tẹ́ ẹ lè sọ pé ìyá yìí ti tó gẹ́ fún àwọn ọmọ tó ń ṣe ìjọlẹ̀ àbọ̀tẹ́ lè máa gbáwó wọn, lè máa gba tithe lọ wọn, owó yẹn máa ha yín lọ́nà fún owó yẹn tí wọ́n fi ṣe pé ẹ̀ níbi ṣe nǹkan rí gbogbo wọn tẹ́ reserve fún ọmọ yín ò ní ẹ̀ ní gbádùn ọmọ yín, ọmọ yín kò ní gbádùn owó tó ń bá tí wọ́n ń dá fún, because owó oògùn olóògùn náà kò fún tẹ́ ń pè ní tithe yẹn ò lè yìí. Kí lẹ fi ṣe? Kí ló change ní ayé àwọn tẹ́ tó ń sọ tithe fún yín? School tẹ́ dá àwọn ọmọ yín kò lè lọ sí school, wọn lè san, wọn ẹ̀ ń gba tithe lọ́wọ́ wọn, ẹ̀ kó lè ní ó lè kà ní kò yọ ẹ̀yin máa mọ̀ fò àdánù olòṣì tẹ́ máa wé gèlè bí olórí burúkú kalẹ̀, tẹ́ máa rò pé bóyá ẹ̀yin bá wọn máa fira wọn compare Saudi. Ẹ̀yin tẹ́ pé Saudi Arabia gan ṣe wọ́n hate ẹ̀yin dúdú, ṣe báwọn kọ́kọ́ ṣe slavery, dúdú mi ló wà lù wọn, ṣe wọ́n pa ogun wọn ni. Gbogbo àwọn Somalia tó máa ń sọ pé we are not Africa, ṣe báwọn àwọn ọmọ wọn tí wọ́n bí pẹ̀lú dúdú náà ti wá sí gbogbo sí Somalia mọ́ Zanzibar, ṣe báwọn ọmọ tó ń bí, ọmọ tó ń bí pẹ̀lú dúdú ni wọ́n, àwọn Somalia tẹ̀ ń wò yẹn. Nítorí tí nǹkan bẹ́ẹ̀ mo yìí máa sọ̀tàn àwọn yẹn náà fún wọn tó ń rò pé Arabu kìíní kan kìíní kan, ẹ gbé pé kó bára yín dà sàn kẹ́ yé fàtẹ̀sọ́gbò fò kiri káàkiri, kì má ní initiative rárá. Ẹ kìíní kan kìíní kan, ẹ sallallahu alaihi wasallam, ẹ kìíní kan kìíní kan, ṣé ṣáwọn tààràn tiwọn? Ẹ̀yin ń tààràn tiyín, ẹ̀yin ń tààràn tiyín, ẹ̀ ń sọ pé fún Lárúbáwá, ẹ̀ ń tààràn tiyín. Wọ́n ní kán gba ẹlẹ́sìn kẹ́ ẹ á máa ṣe kèfèrí, kèfèrí gọ̀, kèfèrí ni. Ṣáwọn ṣe kèfèrí tó ń gé ọwọ́ tó ń ṣe gbogbo ẹ̀? Ẹ bẹ́ kó ṣe ẹ̀ tẹ èdè tí ẹ gbọ́, ẹ kọ́ ṣáà máa ń èdè lédè ló máa ń jọ yín lójú. Èdè lédè ló máa ń jọ yín lójú, èdè tí yín ò jọ yín lójú. Ẹ àwọn kí ló ń jẹ́ kèfèrí? Ìpariwo yóò jẹ́ kèfèrí. Tá lọ sọ̀rọ̀ tó déré nu yín, ẹ kó ṣì yín lọ, kẹ́ yé tanra yín. Ẹ kọ́ máa fa tẹ̀sùbá kiri ìgboro, ẹ máa parọ́, ẹ máa sọ. Àwọn tó dánú yín wà o, àwọn tó ń tẹ̀lé Ọlọ́run wà, tó dánú yín wà o. Kò ṣe gbogbo yín tẹ́ pé ẹ tẹ́ pé ẹ kàn ń gbẹ́sìn ni, ẹ̀ ní wà. Ẹni tí ò bá dẹ̀ ti níwà kò lẹ́sìn. Kò sí wàrí kan lára gbogbo ẹ̀yin ìmáàmù yẹn, kò sí wàrí. Ẹ̀dọ́ ẹ̀ máa fa tẹ̀síbá, ẹ̀ máa ṣe gbogbo ẹ̀yin ìmáàmù yẹn náà, ẹ̀yin náà bí kọ́ máa bọ́ yín, kọ́ máa ṣe alákùmọ̀láì alákùmọ̀láì kiri náà lẹ́ ń wá, kọ́ máa gbé báyìí gbé báyìí, kọ́ máa bá sílẹ̀kùn mọ́tò fún yín, kẹ́ kó yà ọjọ́ bí olórí burúkú kalẹ̀. Ẹ̀ ajá nàmínàtù, ajá kìnnìkan kìnnìkan, gbogbo òṣìyàn ayé àdánù òṣìyàn gbogbo yín wá. Ẹ wá ní ẹni small thing, ẹni kò ní dáfíjà láyà nọ́kàlì tí gbogbo yín ní. Ẹ máa ní ẹni nọ́kàlì nọ́kàlì òṣùgùn wọlé ní ìlú ní ìkúra, kò ní dáfíjà láyà gbogbo yín. Ẹ̀yin tẹ́ bá ti tẹ̀ lọ́lọ́run, kò ní dáfíjà láyà gbogbo yín. Ẹ̀yin máa mú fàdánù yìí, ẹ ti ya wèrè ni. Ẹ dẹ̀ máa parọ́ òṣì, parọ́ òṣì, máa dáwọn yàn láàmú. Ẹ jẹ́ káwọn yàn súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ní fèrè fún gbogbo yín tẹ́ ń ṣàwọn èèyàn lọ́nà sọ́nà, ṣàwọn èèyàn lọ́nà Ọlọ́run. Ẹ máa parọ́ fò kiri. Ṣé Yorùbá ní sọjọ́ ọjọ́mọ́ religion ni? Àbẹ́yìn Christian, ṣé ó jọmọ́ religion ni? Ṣọ́nà gbé religion kalẹ̀, ṣe báwọn Muhammadu náà àtàwọn Jésù náà dáre? Ṣọ́nà dá religion lẹ̀ ni? Ó ní kẹsàn-án tọkàntọkàn. Ẹ̀yin ò rànú ní ròṣì ẹ̀dẹ́ olè. Àwọn máàmù yẹn náà lẹ́ ní wọn alápá máa ṣiṣẹ́, kọ́ máa lọ bí kò mọ́, kọ́ máa gbá bọ́ sáàrin, kọ́ máa dáwó sáàrin ẹ̀nà mọ́, kọ́ máa gbáwó káàkiri. Àwọn ọ̀lẹ́ go and work. Àwọn alápá máa ṣiṣẹ́ olòṣì. Ẹ lọ́jàre gbogbo wọn, wọn ò ní kàwé. Ẹ wọn fà wá sí position, wọn fà wá sí position. Nígbà tẹ́ ẹ̀ ní kàwé pé gbogbo yín ẹ láìláì lálẹ́ máa ṣe kiri gbogbo àdúgbò. Ẹ kẹtórí vulcanizer nu wọn, kẹtórí engineer nu wọn, ó máa dìbò. Kò sí pé kò sí o, ó wà o. Àwọn tó dánú wa, wọn tó dánú wọn wà, mo mọ àwọn tó dánú wọn, but àwọn tí ò gbánú ẹ̀ mo bá wí o. Àwọn máa lè bẹ̀.
Ara àwọn tó ń fi làákàyè tó jẹ́ mùsùlùmí ni wọ́n, tó lè jẹ́ Christian náà làwọn náà, tó ń fi tó ń lo làákàyè, tó jẹ́ Christian làwọn náà, tí wọ́n gba wèrè mẹ́sìn bíi titi wọn yìí. They have no common sense. Ẹ jẹ́ sọ mi, there is law of karma. Either you are a Muslim or you are a Christian or you are, kò sí Ọlọ́run ní ìdájọ́. Ẹ̀yin kọ́ lẹ̀ lè sọ fún anybody pé ẹnìkan máa wọ́, ẹnìkan ò ní wọ́. Ọlọ́run ló ń dájọ́ anybody. Ọlọ́run ló ń dájọ́ everybody, kò ń ṣe ẹ̀yin. Ẹ̀ mọ bọ́lọ́run ṣe ń ṣe. Shut up, ẹ shut up. Ẹni sọ tí wọ́n ní Ọlọ́run ṣe kí ni ẹ mọ kẹpẹ́nu sàn kí parọ́ ṣe bí owó kẹ́ lè rówó oúnjẹ náà ni. They fi hypnotize àwọn èèyàn nìyẹn ní church, gbogbo ní mọ́ṣáláṣí náà. Ẹ kò hypnotize àwọn èèyàn, ẹ ń destroy àwọn èèyàn, you destroy soul. Ẹ ń jẹ́ káwọn èèyàn jìnnà sọ́lọ́run, ẹ̀yin fi ń ṣayé tiyín. Òní gbogbo ayé àwọn ọmọ yóò ń da gbogbo àwọn tó ti ṣe máàmù máàmù tipẹ́tipẹ́, gbogbo àwọn tó ṣe pásọ̀ pásọ̀, àwọn ọmọ wọn dà rubbish ní gbogbo wọn, òfútù fẹ́ tẹ̀. Èwo mélòó ló gbére inú wọn? Ẹ kó ṣì lọ jàre. Ẹ kó religion òfò àdánù tí gbogbo ikọ̀ tẹ dorí kodò tẹ lu common sense. Religion is just common sense. Religion tá a tún sọ yìí sí, ẹ̀yin kọ́ lọ lédè, ẹ̀yin kọ́ lọ ní Lárúbáwá, wọ́n gbé wá fún yín lédè wá sórí bí wèrè sọ́rùn. Ẹ fẹ́ lè ẹ máa pààyàn lórí ẹ̀. Kí ló ń ṣe yín? Ẹja wèrè ni. Ẹ wọ́n mẹ́kọ̀ọ́ tọ́nà sọ Kùránì kalẹ̀, Kùránì Ọlọ́run sọ̀kọ̀lá tọ̀run, ẹja gbọ́nà jàre. Bíbélì, Bíbélì, Bíbélì ẹ ká kẹ́ ló kó ló nǹkan tó wà nú ẹni. Ẹ ká Kùránì kẹ́ ló nǹkan tó wà nú ẹni, ká fi common sense náà sọ. Kò ṣe kẹ́ máa ṣe ẹ máa díjú, ẹ máa sèdè lédè, ẹ máa tẹ́ bá ti sèdè arábì ẹ most of yín máa rí yín lórí tẹ́ bá ti dérege ẹ ṣe ẹ mùsùlùmí ẹ tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ń sọ èdè arábì ẹ rò pé ẹ ti súnmọ́ lọ́hùn nìyẹn. Tá lẹ́ ń tàn? Kò ń ṣe irú àwa yìí o. Èdè elédè lásán lẹ́ ń sọ, tá bá translate ní Yorùbá kò sí nǹkan bẹ́ẹ̀. Ẹ gbàgbé òṣì, ordinary common sense ni. But àwọn títí ẹ ti brainwash wọn, tó bá ti mọ Quran ká, wọ́n force yẹn mi pé èyàn náà pè ní psychological slavery nìyẹn. Wọ́n ti language tí wọ́n sí ọpọlọ tí wọ́n ti bọ́nú ọpọlọ yín, wọ́n ti bọ́nú ọpọlọ yín. Òun ò jẹ́ kí ẹ lè think through, because èdè lédè tẹ́ yá yẹn kò jẹ́ kí èèyàn lè think through, because ẹ máa wá meaning kiri ni nínú èdè yẹn. Èdè tiẹ̀ tó ti mọ meaning ẹ̀ tẹ́lẹ̀, wọn pé ò ní ìdí kó máa dààmú kó tó máa wá meaning nìkan tó ń sọ rẹpẹtẹ. Kò sí nǹkan tí èèyàn ní wá mi, but tó bá jẹ́ lédè iṣẹ́ tó máa fi máa wá ìtumọ̀, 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 ìtumọ̀ ló máa wá títí tí wọ́n máa fi kú tó dẹ̀ ní mọ̀ túmọ̀ ẹ̀ tán. But bí àpò jẹ́ díẹ̀, wàá mọ̀ túmọ̀ gbogbo ẹ̀ ṣáá ni, wàá mọ̀ túmọ̀ kó tó sọ ṣáá ni, bí àpò jẹ́ díẹ̀ ni. Tó yẹ yín ni tẹ máa ń kàn confuse èèyàn, tẹ́ ń confuse àwọn èèyàn, tẹ́ ń rò pé bóyá ẹ̀ ń wàásù lójú ara yín. Ẹ fọlọ́run lẹ́ o, Ọlọ́run ló mọ ní tó ń sìn òun, gbogbo yín pátá. But ẹ náà rẹ̀ ẹ rí náà ọlọ́pàá bọ́lọ́run ló ń gbalẹ̀ Yorùbá kọjá bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́. Èmi ò support àwọn ẹlẹ́bọ ológun yẹn táwọn máa kó jàǹkárí wọ̀ kiri. Èmi ò gbájú gba àwọn yẹn náà, àwọn jàgbàjàgbà, mi ò rí wíwúrẹ́ sí wíwúrẹ́ ìdọ̀tí táwọn yẹn kàn kó kiri, kó jàgbàjàgbà kiri. Àárẹ̀ tó dẹ̀ dùn dánú nínú wọn náà, àwọn onífá tó máa fẹ́ ṣe kó máa kọ́kọ́ pọ̀ lọ́run Lédùmarè. Yes, religion tó lọ́n fún wọn nìyẹn. So don't criticize anybody's religion. Ẹ kó sí lọ, èdè lédè lẹ́yìn kiri lẹ́yìn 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 gbé sórí, the same thing Christian, Muslim, gbogbo yín. Tẹ bá rónífá gidi, Ọlọ́run ló máa pè, Ọlọ́run ló máa pè síwájú onífá. Nígbà àwọn ìwé ìjọba ní ẹ kíní kan kíní kan ẹ pọ̀fọ̀ òṣìwò ọ̀fọ̀ ẹ fake tiẹ̀ ló pọ̀ jù nù ẹ̀ ọ̀fọ̀ òṣìwò ẹ ta lè mọ̀ pé tó máa la ta gúngún tó má ti bọ́yàn lójú máa ta yàn lójú. Ẹ̀mí kíní kan bá takoro wọnú àdó, ó takoro náà ní kò ṣì ń lọ́jà rẹ̀. Kẹ́ yé deceive àwọn yẹn, jẹ́ káwọn èèyàn súnmọ́ Ọlọ́run. Làwọn sọ, jẹ́ káwọn èèyàn súnmọ́ Ọlọ́run, jẹ́ kó mọ Ọlọ́run ní tọkàntọkàn, kò ń ṣe pẹ̀lú ẹ tẹ bá fura mọ́tò fún wọn, tẹ bá máa ṣe ìyàpẹ́ yìí lọ́lọ́run fún ní agbára tó lè heal wọn, agbára tó lè jẹ́ kán là ń lé ẹ̀yin tẹ́ pé ẹ̀yin ẹ̀ lè heal yàn, ẹ̀ lè làyàn, ẹ kàn ń ṣe sábàbí ni. Ẹ̀ńtọ́ náà ti fẹ́ là tán tó ó máa rò pé bí pásítọ̀ máa rò pé àfa àwọn ló ṣoògùn fún, àbọ̀ àbábáláwo kan ló ṣoògùn fún, ó ti wà nínú sábàbí lẹ́ẹ̀kan jẹ́ ẹ lọ́nà kan. Ọlọ́run ò tiẹ̀ lò yín nítorí àwọn tọ́nà ẹ̀ ó dàbí afọ́jú ni. Ẹ pé táfọ́jú bá wà kò lè mú rẹ̀ rìn, èèyàn kan ló máa tì kiri. Ṣé ẹ gẹ́tì sí? But afọ́jú tó bá réyàn ibi tó ti rìn kiri, tó bá lọ ta lú ẹni tó máa ràn lọ́wọ́, ẹ pé ó máa dà pé ẹni olóyin sábà pé Ọlọ́run ti kọ̀yọ̀ǹda ìrìn yẹn bó ṣe máa rìn nìyẹn, kò ń ṣàwọn. Wọn ò dẹ̀ ṣe anything. Ìgbàgbọ́ ẹni yẹn Afọ́jú yẹn ló gbé débẹ̀. Kò kí n ṣe pé tó kó pàdé ènìyàn àbí àfà kan àbí ìmáàmù kan àbí pásítọ̀ fàdánù kan àbí babaláwo wèrè òṣàdánù kan. Ìkan tó kàn wà ni pé ewé àtegbò Ọlọ́run fún gbogbo àdáni, nítorí nígbà tó dá wa sáyé ló ti dá ewé àti egbò tá máa fi máa wòra wa sàn, tá máa fi develop gbogbo ẹ̀ lọ́lọ́run ti dá sílẹ̀. Tí wọ́n sọ pé bákan ní kíní kó jókòó sílé kó máa lọ ṣàlùwàlá kó gbà, wàá kú síbẹ̀ ni. Kó pọ̀ lọ́hùn kó ní òní dẹ́ lọ́hùn, wàá kú síbẹ̀ ni. Wàá rí pé you lack of knowledge, wàá kú dànù ni. Tó wá pẹ̀ pásítọ̀ ni kò ní oní typhoid àbí malaria kó máa lọ sùn sí church, wàá kú síbẹ̀ dànù ni. Kò ní Ọlọ́run ní dẹ́ lọ́hùn, wàá kú síbẹ̀ because you lack of knowledge and wisdom. Àwọn jẹ́ káwọn òun lè fi kó ẹlẹ́yin lè fi destroy oríṣiríṣi human race. Ẹ̀yin tẹ́yin, ẹ̀yin máàmù, ẹ̀yin pásítọ̀, ẹ̀yin wo, ẹ̀yin babaláwo òfo oníròṣì yẹn, òun tẹ́ fi deceive àwọn, tẹ́ fi destroy many soul ló pọ̀ jù nílẹ̀ Yorùbá, ní gbogbo àgbáyé. So kẹ́ lọ take time. Ọlọ́run la ilẹ̀ Yorùbá kọjá lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ take time. Gbogbo yín from A to Z, gbogbo yín pátá, gbogbo yín tẹ máa ń tọrọ, tẹ máa ń lọ lú èèyàn tẹ́lẹ̀ fi ń ṣe owó yẹn, ẹ tọrọ, ẹ kàn ń pààyàn ni, ẹ kàn ń pààyàn for nothing ni. But cannibal ní tẹ́ ẹ kàn mọ́, ẹ mọ àlè, ọmọ àlè, cannibal ní gbogbo yín. Àtẹ̀yìn ọba tẹ́ máa ń fẹ́yàn ṣe ogún owó, ẹ fi ń ṣe àjídèwò owó fún àdánù ẹ̀rọ ní gbogbo ẹ lè kọjá àkọlẹ̀, ẹ lè kọjá àkọlẹ̀, ẹ lè kọjá àkọlẹ̀. Kí wàá ní gbogbo gìràgìrà yẹ lè kọjá àkọlẹ̀. Bẹ́ẹ̀ pààyàn ẹ lè jí jẹ́ tán, òfútù fẹ́ tẹ̀ ní ó tán. Ẹ̀yin wò, ẹ jẹ́ súnmọ́ náà kẹmẹ́pọ́ náà ló ń lalẹ̀ Yorùbá kọjá. Ilé iṣẹ́ àgbà confirm ni mo sọ fún yín. Àgbà pátá, àdẹ̀ wá gbogbo yín tì, ẹ̀yin bàjẹ́, àwá yín tì, àní rí yín. Alálẹ̀ ni sọ fún yín, àní rí yín mọ́ gbogbo yín pátá. Ẹ máa wọlé bí ara ni. Tẹ́ bá dẹ̀ wọlé, àgbà kú ẹlòmíì, àní rí, a máa lọ, a máa fẹ́ dànù, fẹ́ sátẹ́gùn dànù, a fẹ́ rí òkú yín. Kò kánsà ní gbogbo àwọn ọba mi, ilé ọba mi, museum ni a máa fi máa pọ̀ tó àwọn ọba olórí burúkú lélẹ̀ tó jẹ́ kí ilẹ̀ Yorùbá sọ́fà lè, a máa fi kún wọn pè tán. Eré tó bá dẹ̀ ṣe dáadáa náà, a sọ pé lè ṣe dáadáa. A níjọba ńlẹ̀ Yorùbá, deceiver ni gbogbo wọn àtàwọn fucking religion leaders òṣì tẹ́ pé wọ́n wà religious stupidity lórí wọn. Wọ́n ní human feeling, wọ́n lè sọ pé wọ́n ń pe Jésù, wọ́n ń pe Muhammad. These people are just useless, heartless people. Ṣé nǹkan tó wà ní Quran ṣe? Ṣé nǹkan tó wà ní Bible gbogbo yín ṣe yẹn? I'm talking to all of you pátá. Ẹ̀yin màmá dánú àti pásítọ̀ fún tí gbogbo yín kò tẹ kóra yín jọ sílẹ̀ Yorùbá yẹn. Wọ́n ní kàn gba Yorùbá nation, kò sí tó lè preach ẹnu ṣọ́ọ̀ṣì wọn, kò sí tó lè preach ẹnu mọ́ṣáláṣí ni wọn. Asún olè, àwọn olè òrojú gbogbo wọn. Wọ́n rí wọn kan wọn kan àwọn máa lẹ̀. Màá stop video yìí báyìí. If there is anything, I will still come out and still come and say. I will still repeat again. Please go and sign this 5 million. Go and sign. A máa gba Yorùbá nation. Ẹ gbà bẹ́ẹ̀. A máa gbà. Ìyàwó rẹ̀ a máa gbà. Máa ríra later.